بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد وبعد. أهلا وسهلا. A fẹ́ bẹ̀rẹ̀ tírà Daliya inshallah ta'ala, kí Ọlọ́run kí ó gbà ní ìbádà lọ gbogbo wa. عرج بمنعرج الهضاب الأرد بين اللصاب وبين ذات الأرمد، واجز من الجزء الذي بأديده أجداس أسداه العشير الأمد، واربع على ربع المحيل أنيهة إن الربوع ربيع قلب الأكمد، وأكف المتي على الديار أهبة كانوا القياس من الزمان الأنكد، وإذا مررت فهيا هيا إنهم أذنوا إليك أو المنازل ترددي. ولو قوم عزيز جارهم لكنهم يسلو بهم عن والدين ومولدين. So ká gbìyànjú ká kọ́ máa há díẹ̀ díẹ̀ bàbá tí ń kà lọ, kí Ọlọ́run kó gbà ní ìbàdàn fún wa. Arij di nǹkan gun rẹ̀, arij di nǹkan gun rẹ̀ bí munhariji níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́. Munhariju ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ àbí ìyànà kan, ìyànà, munharij ìyànà àbí gẹ̀rẹ́gẹ̀rẹ́. Arij di nǹkan gun rẹ̀ bí munhariji níbi gẹ̀rẹ́gẹ̀rẹ́ alhidob òkè, hidobulòkè alurad òkè olómìnú tó ní ìṣẹ̀lẹ̀ romínú, bẹ́ẹ̀nà lisọ́ọ̀bù láàrin ibi tí ẹsẹ̀ ògbà wọ́n pè àwọn abala àwọn zùmọ̀ra wọ́n ní láàrin ẹsẹ̀ ògbèjì, ibi tí ó fún àwọn ibi tí yẹn bá fẹ́ gbà yẹn méjì lè gba abẹ́lẹ̀ kan náà. Wà bẹ́ẹ̀nà zatil armad tó lè yẹ pé ilẹ̀ oní eru ni zatil armad. Wájiz minal jizi alladhi wájiz wá rí kọjá minal jizi níbi ilẹ̀ yẹn alladhi tó ṣe wípé bí àdídìí ó ń bẹ níbi ilẹ̀ yẹn o, àjìdáàsù àwọn òkú àsìdáyì òkú àwọn ẹbọra alẹ́ àṣírí àwọn tó bára wọn ṣe alihumadi tí wọ́n ti humadu ní òkú tó ti gbé sínú ilẹ̀ ní humad. Wárúbá wá dúró alá dúró wárúbá dúró alá rọ́bọ̀ ilmuhili níbi ilé kan almuhili ilé tó ti pẹ́ tígbà ti lọ lórí ẹ̀ sáré àwọn tó ti lọ nìyẹn àbílé wọn. Ó ní ìyá tán dúró díẹ̀ ń bẹ iná rògbòn wa dídúró rẹ̀ ń bẹ wò rọ̀bí hùn yóò máa jẹ́ ìwòsàn kọ́líbìlà kìmọ́dé fún ọkàn tó bá ní dààmú àbọ̀kan tó ti dé pẹ̀ta. Wà ní wákìfìlì màtíyà kìfìlì màtíyà nǹkan ọ̀gbìn rẹ̀ kìfì dàdú àlá wákìfìlì màtíyà aládìyà níbi ilé àhíbàtín ilé àwọn olólùfẹ́ àwọn tó ṣe pé kánú lè gìyàsá á àwọn ló máa ń láyàn mínà zaman lankadi níbi ìgbà tó bá lè mọ́yàn àwọn ló máa ń láyàn wọn náà dó ń bẹ̀ fún wọn ní ẹ̀tọ́ tiwọn náà. Wàìzá mararta tó bá ń rí kọjá fàáyì ayíyà fàáyì kí ayé àwọn ará ilé ibẹ̀ inú òmù azínú ilé ká wọ́n á dá ẹ lóhùn. Awìlì mọ̀nàzìlà tó bá dẹ̀ bá àwọn ará ilé so kí àwọn mọ̀nàzìlì ògiri ilé tẹ̀dúdì yóò dáhùn sálámù tó bá kí. Qawmun azizun jaruhum lakinnahum qawmun á àwọn táwọn ìjọ ńlá kan ní wọn azizun jaruhum ìmúlétí wọn azizun iyì ni àwọn azizun jaruhum àbí àwọn tí wọ́n bá wọn ṣe o ẹni yìí ni wọ́n. Lakinnahum mú kọ́ ẹ pé àwọn táwọn yìí o àwọn kọ́mù yìí àwọn ta ní kálmà kí ó kọ́ ẹ pé o yẹ̀sìlú bìhím téèyàn bá bá wọn ṣe o yẹ̀sìlú èèyàn gbàgbé àwọn àlèdè ni èèyàn gbàgbé òbí rẹ̀ méjì wà mọ̀lídì èèyàn tún gbàgbé ìlú tó bí sí pé mò ń lọlé mò ń lọlé èèyàn ní fẹ́ sọmọ́. Wà ní min kulli zi shamatin juzailin rahishin ra'ayan kasahami fil awisi musaddadi min kulli zi ó wà ń bẹnu wọn o min kulli zi shamatin ẹni tí irun funfun ti dàpọ̀ mọ́ dúdú òun ròyìn àgbàlagbà ń bẹnu wọn juzailin tó yẹ pé kùkùté ni bí kùkùté nǹkan tí bí àwọn ibi tó ti short stick tí èèyàn bá rí mọ́lẹ̀ mọ́bì kan so ó lè kéré lóòótọ́ àmọ́ nǹkan ni ó strong. Rọ́ọ̀hìṣin tá a fi ìyẹ́ gbálẹ̀ tètè báyìí ráháyẹ́ ní ti làákàyè wọ́n ní làákàyè gan kàsáámi ó dà gẹ́gẹ́ bí ọ̀fà fílẹ̀ àwísí tó yẹ pé tábà níbi àwísí ni àsìkò tí mùsíbà bá ṣẹlẹ̀ níbi wàhálà musadadi ọ̀fà tí wọ́n mú nǹkan. Ó ti wá ní tó tẹ̀lé ní wà aṣámà nam wà aṣámà muqtahilin ka'adibin batin wà aṣámà ó ti wá ń bẹnu ṣe ń pé ó ti sọ̀rọ̀ àgbàlagbà ń bẹnu ó ti wá ní ọ̀dọ́ náà ń bẹnu ẹni tí ó dàgbà jù aṣámà onímú gogoro muqtahilin ọ̀dọ́ langba ka'adibin tó dà gẹ́gẹ́ bí idà batin idà tó mú gan àdárítawo idà tó bá set lè ná ìbá tó bá set yẹ fún Náhìbá ti àwọn wàhálà, àwọn mùsíbà tó bá sẹ̀ tiẹ̀ fún mujarradi yóò bẹ̀. Ó tún wá sọ pé tó tẹ̀lé jáwódín náà, jáwódín làdájúdín wàtọ́dín sàmẹ̀kín. Ó tún wá ní ń bẹ́nu wọn o, bó ṣe wà yẹn o, jáwódín àgbáńlá òjò ni wọ́n. Jáwódín àgbáńlá òjò ni wọ́n. Wàtọ́dín làdájúdín níbi kátó rẹ̀, wàtọ́dín òkè ńlá ni wọ́n. Tọ́wọ́dù lòkè, sàmẹ̀kín òkè tó mú tó ga gan. Sàmẹ̀kùn níbi tó bá ga, tábà ẹni òkè Olúmọ àbí olùjókè Olúmọ, olùjókè kìnnì kan, so ibi tó bá ga lórí ẹ̀, the highest, the peak ló ń pè ní shamekh. Ẹ̀yin ràkúnmí náà, the peak tí yẹn bá wà lórí ẹ̀ náà ló ń pè ní shamekh. So jáwódín àgbáńlá òjò ni wọ́n, làdájú níbi ká náwó, níbi ká tọrẹ. Wàtọ́wọ́dín òkè ńlá kan ni wọ́n, shamekh òkè tó ga. Kílímọ́ níbi sùúrù, ẹ wò kí bó ti wá yẹn níbi sùúrù, ọ ní sùúrù gan. Wàá ó dín ọ ti wá jẹ́ ràkúnmí tó ti pẹ́, tó ti lọ́jọ́ lórí ni wọ́n. Fílíkù túbì tó yẹ pé níbi mùsíbà tẹ́ ẹ bá fi kàn sáàmù àdáde yóò máa gbọ́nra nù fún ni. So kò ní wò pé ẹ̀ ń fi nira kàn wọ́n. Wàfàtàlàwù ó ti wá ń bẹnu wọn. Ìgìnáhù káhálín ó ti sọ gbá àbàlàbà ń bẹnu wọn. Ọ̀dọ́ bíi 40, 50 years ń bẹnu wọn tó ní wàṣàmọ̀ mọ̀tẹ́ẹ̀lì ni. Ó ti wá ní wàfàtàlàwù ó tún bẹnu wọn, ìgìnáhù káhálín. So wàfàtà ọmọkùnrin kan bẹnu wọn o. Làhú ìgìnáhù káhálín ó ń bẹ fún ìgìnáhù káhálín rírọ̀rọ̀ ọ̀dọ́langba yẹn. Nǹkan tó ọ̀dọ́langba lè ṣe lòun náà lè ṣe níbo mọ́ṣáádán lójú ogun. Mọ́ṣáádán tẹ́ bá pàdé lójú ogun. Wàhíjẹ́lì mọ̀ṣẹ́ká tí ó tún wá ńlá káyà balaba fi hadasa ti níbi gbogbo tó bá ń ṣẹlẹ̀. Amọ̀rọ̀dì ni pé ẹni tí ó ti dàgbà púpọ̀, a young boy tí ó ti bẹ́ẹ̀ mature púpọ̀, so òun náà ó ní làákàyà balaba. Wákfín àléyìí, wákfín àléyìí nawazir, nawazir làwọn ojú wọ́n mọ̀ sáàmì àtàwọn etí. Táwa sọ pé ojú àti etí náà èèyàn náà nìyẹn. Wákfín àléyìí ọmọ ń dúró ní tọmọ yẹn bá ń sọ̀rọ̀ lọ́wọ́ lásán níbi ìdáláwọn ọmọ yẹn. Wà lẹ́sìn á lẹ́sìn kìnìún ni fílẹ̀ kọ́ yìí bí ẹ bá pàdé rẹ̀ muharradi kìnìún tí ó máa ń bínú ni.